Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ó ní bàbá àwọn olùṣọ́ ni.
He said his father is a shepherd.
Ó ló ti kú.
He said the father is late
Ìyá àwọn ìyàwó olùṣọ́ ni.
and the mother happens to be the wife of the shepherd before she died.
Nígbà tó wá di lálẹ́.
And as soon as it was done,
Tí a mọ̀ pé èmi fúnra mi ni mò ń so oúnjẹ mi, torí ẹni tó bá fẹ́ pẹ́ láyé kò ní fi bí oúnjẹ tayò ta káìtì rádaràda.
You know, I am the one that cooks my meal.
Ẹ̀wọ̀n láti bójútó wàá bójútó oúnjẹ.
Whoever that wants to have a long life.
Torí tí wọ́n bá lọ kọrin fún ẹ tí pẹ́pẹ́yẹ bá jẹ́ òkúta, omi ni ó.
They are singing.
Abẹ́òkúta náà ti ń kọrú yẹn ní àlòkúta lọ́dọ̀ wa àti ẹ̀gbúdọ̀ jòkúta rárá rárá rárá.
And we are making them understand that we don't have stone at all.
Hallelujah.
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 Àwọn ọmọ olórí ọdẹ lè jòkúta.
Those child of the hunter, they can eat rock.
Hallelujah.
Hallelujah.
Àwọn àǹtí mi ìyá Ṣìkẹ́ lè jòkúta.
All those my auntie, Yashike, they can eat.
Omi náà máa fi ṣe bọ̀ kì í ṣe bí tèmi o.
They're not like me.
Mi ò fẹ́ jòkúta.
I don't want to eat stone.
Adéyẹmọ, má try àti jòkúta.
Adeyemo, don't try to eat stone.
Èkìtì ló ti wá, má jòkúta.
You are from Ekiti, don't eat.
Hallelujah.
Hallelujah.
Ìfẹ́.
Love.
Ètò àti lò ó.
It is good for you to make use of it.
Ẹnìkan wà lọ́jọ́ kan.
There is someone someday.
A jọ lọ ṣe labourer.
We went to do labor job.
A lọ gbé pókìtì, a lọ gbé pókìtì.
We were carrying the cement.
Wọ́n ṣe Deck, wọ́n ṣe gbogbo àparí ọ̀sẹ̀ yẹn.
We were doing We got done with it.
Ìyàwó ẹ̀ ń bleed.
And the wife was bleeding.
Oyún bàjẹ́ lára ẹ̀.
And the pregnancy, it affects the work we were doing that day.
Ó affect iṣẹ́ tajọ́ gbà yẹn. Nígbà tí wọ́n parí ẹ̀,
After all things being done, and my pay was given, I gave it to him.
tí wọ́n sanwó tèmi fún mi, mo kó mọ́ tiẹ̀. Ó ní kí ló fẹ́ fi ṣe?
He said, "What does he want to do?"
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
It cannot happen.
Hallelujah.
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 Ẹ̀hẹ́, kí ló sọ? Yes. Ẹ̀hẹ́. Yes.
Ìránṣẹ́ rẹ ni àwa ṣe. Jósẹ́fù fún wọn pé ẹ má bẹ̀rù, ní àwa ní ìkọ́.
Hallelujah.
Hallelujah.
Ẹ má bẹ̀rù rárá.
Do not be afraid.
Èmi á wà nípò Ọlọ́run.
Am I in the position of God?
Mi ò ń ṣe Ọlọ́run.
I am not God.
Mo ti dáríjì yín.
I have forgiven you.
Mo nífẹ̀ẹ́ yín.
I love you.
Bàbá kan ló bí gbogbo wa.
It is one Father begat us.
Ẹ̀yin náà hùwà tí ò dá tẹ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti dáríjì yín.
And God has forgiven you.
Hallelujah.
Hallelujah.
Tó bá wo Ephesians 4 verse 25.
The book of Ephesians 4 verse 24.
4 verse 11. Then when you look at 1 Corinthians 8, 10, 11, Romans 8, 1 to 5. It said everything.
Romans 8 verse 1 to 5.
Yes. Ẹ fi kí ni? Ẹ fi èké ṣíṣe sílẹ̀. Ẹ̀hẹ́. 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 Ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀. Ẹ̀hẹ́. Ẹ má fi àyè lẹ̀ fún èṣù. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Wọn ò ní kẹ́ má jalè bẹ́tẹ̀ ẹ fẹ́ ṣiṣẹ́ níbi tí àwọn youth leader ti ń ṣiṣẹ́ púpọ̀. Àlè wò títọ́ tì ń bẹ̀ yẹn. Àdèlè wá rọ́ọ̀tì ní court. Bí wọ́n ṣe ń gbé wá náà ń gbé jáde, bó ṣe lè ṣe ń gbé ló lè
Despite all the lies that is going on in court, The way they are bringing it, they are returning it.
Bó ṣe ń jù wá náà jù padà. Mélòó ló fẹ́ dọ́dọ̀ ìjọba ń bẹ̀?
Then how many will get to the government?
Jalè kó má ṣe jalè mọ́.
How many will go to the government first?
Hallelujah.
Hallelujah.
Yes. Yes. Hallelujah.
Hallelujah.
Kí ó lè ní.
So that he can have.
Kí ó lè ní.
So that he can have.
Láti pín fún àwọn tí kò ní bí
To be able to share to those who does not have. Hallelujah.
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 Ìwàásù tèmi.
Today's sermon.
Gbogbo nǹkan ló wà nínú ìfẹ́.
There is everything you want in love.
Kò sí nǹkan tó wá láyé.
There is nothing you are looking for in the world that you cannot find in love.
Ìtẹríba wà nínú ìfẹ́. Àṣeyọrí wà nínú ìfẹ́. Ìfọkànbalẹ̀ wà nínú ìfẹ́.
There is success, there is peace of mind in love, and there is riches in love.
Connection wà nínú ìfẹ́.
Salvation is in There is long life in love.
Ẹ̀mí gígùn wà nínú ìfẹ́. Hallelujah.
Hallelujah.
Ẹ lọ nífẹ̀ẹ́.
Go and make sure you have love.
Ẹ́ ìfẹ́ kì í yọ̀ sí àìṣòdodo.
Love does not.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Yes. Ẹ̀hẹ́. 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 Yes. Ẹ̀hẹ́. Hallelujah.
Hallelujah.
Mo rántí ọjọ́ kan.
I remember one day, The person said I should not tell you, but I will have to tell you.
Ẹni yẹn ò ní kí n sọ fún yín. But mo lè sọ fún yín later. But ẹ máa gbọ́ nípa ẹ̀.
You ought to hear about it.
Lẹ́yìn kan tẹ̀mí sọ.
What I am saying,
Ní ìgbà tí a fẹ́ ṣe nǹkan kan,
they wanted to do something then.
Ẹnìkan fẹ́ràn ó fẹ́ràn wá lọ́wọ́ lórí ìjọ yìí
Somebody wants to help us in this church.
láti mú nínú àwọn ọmọ wa kan lọ sí ìlú òyìnbó.
Wanted to take someone to abroad.
Mo wá dé láti ìlú òyìnbó.
I returned from abroad.
Wọ́n ní ṣé jacket ti wà ń ti tẹ́lẹ̀ lọ fi gba passport yín?
He said, "Is there a jacket for you to go and get your passport?"
Wọ́n ló ti wà.
They said it's available.
Wọ́n ti gba passport yẹn dání, ẹnìkan ti gbà fún wọn láti ìlú òyìnbó.
Fortunately, somebody has gotten the passport for them from abroad.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ pa ìmọ̀ pọ̀
And three of them now connived
láti tún gbowó yẹn padà lọ́wọ́ mi.
to also collect the money again.
Mi ò dẹ̀ kí n ṣe bàbá àwọn, mo fẹ́ ṣe oore.
I am not their father. I just want to give a helping hand.
Mo dẹ̀ kó lé wọn lọ́wọ́ tán.
And I gave them the money,
Olúwa ní wọn ò ní lè lọ mọ́.
and God said they cannot go again because they have lied to the anointing.
Torí wọ́n ti parọ́ fún ẹni tí ò yẹ kó parọ́ fún. Mo wá pé ẹ kì í ṣe ìyá àbèjì ti bí o, mo wá pè é pé ìyá àbèjì, kí ló dé tọ̀rọ̀ yìí fi rí báyìí?
And I told Iyabeji, "Why is it
Ṣe bá pè é sí nǹkan oríire ni?
But we called you
Ẹ kí ló dé tó tínú ẹ fi rí bí eléyìí?
Then why is your heart like this?"
Eléyìí tó tún kéré sí ìyá àbèjì náà, mo tún pè é.
Even the younger one to Iyabeji, I called her.
Kẹ́hìndé, owó tí mo ní tiẹ̀ ni.
Kehinde, the money I have is also yours.
Lẹ́nu ìwo ní jìbìtì tẹ́ tún ṣe Ẹ̀dẹ̀ ń lọ ibi tó jìnnà.
Then why are you frauding us coming? And you are still going far.
Then eléyìí tí ò lọ ìlú òyìnbó nú ẹ̀.
Then the one who did not go to, I said, "Elder, how much is the money remaining with you?
Wọ́n ní alàgbà, èló lówó yẹn tó kù sọ́wọ́ yẹn? Ìwọ ò lọ ìlú òyìnbó ń tiẹ̀.
You are not going to abroad.
Máa mú 500,000 yẹn mo fún ẹ.
Oh yeah, take, you can have the 500,000 I give it."
Ó ní ṣe gbogbo ẹ̀?
He said, "You mean everything?"
Ẹ̀ mọ́ láàárín ẹ̀.
I said, "No, the middle."
Àárín ẹ̀. Èwo ní gbogbo ẹ̀ wo ni?
Said the middle.
Mú nǹkan. Ó tún ṣe ní gbogbo ẹ̀. Ẹ yọ́ láàárín.
I said, "Take everything you are asking."
Hallelujah.
Is it all? Hallelujah.
Bàbá wa wò kí títí wá rántí orin chief commander. Ó ní ẹ dákun ẹ fèyí kọ́gbọ́n.
Ẹ fèyí kọ́gbọ́n.
Kò sọ́gbọ́n tó lè dá. Kò sọ́nà tó lè mọ̀. Kò sọ́nà tó lè mọ̀. Tó lè
fi táyé lọ́rùn.
Lórí
Ilé ayé fúngbà díẹ̀. Ọmọ aráyé ẹ jèrè o.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately,
Nígbà tó máa di ọdún yìí.
this year, this year,
Nígbà tó máa di ọdún yìí. Mo wá bèèrè lọ́wọ́ ẹni tó gba 500,000.
I asked the person who collected 500,000, "What did you do with the 500,000?"
Kí ló fowó tiẹ̀ ṣe? Ó ní mo lọ fi ra rice ni. Mo fẹ́ máa fi ṣòwò rice.
I went to use it to buy rice. I want to do the rice business.
Mo ní ṣé o ṣìnà sí?
I said, "Did you pray over it?"
Ó dẹ̀ ní rice ni ò jẹ́ kówó ni ò ní jẹ́ kówó yẹn kú. Ó lóun ò ṣìnà sí.
He said he did not consult.
Ó dẹ̀ ń gbé lọ́dọ̀ wòlíì.
And you are residing with the prophet.
Pé tó bá dẹ̀ ń wò ẹ́ mọ́ mi ń sè é.
Then if people are looking you,
Wọ́n á ní wọn ò ràn ẹ́ lọ́wọ́.
they will say that you
Then ẹ̀jẹ̀ ò ní ràn lọ́wọ́ lára.
and your blood does not have it.
Báàgì rice mélòó ló wá wà nílẹ̀ ń sè?
Then how many bags of rice did you have now?
Then nígbà tó dé, ọmọ ìjọ mélòó ló ta rice fún?
Then as soon as you begin the business, how many members did you sell or sold the rice to?
Ó ń wò pàkó.
He was just staring at me.
Kí ni túmọ̀ kí ni òyìnbó ń wò pàkó?
What it means that he was staring at you, sir.
Ẹ ó ń wò pàkó, kéèyàn máa wò pàkó pàkó náà pé ó ṣe máa ṣẹ́jú yẹn máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀ àbájẹ́ pàkó pàkó pàkó. Kí lòyìnbó wíwò pàkó pàkó?
It means that
Bó o bá mọ̀, bèrè bèrè wá lọ́sẹ̀ tó ń bọ̀. Jẹ́rí kan tẹ̀mí sọ.
What I am saying.
Hallelujah.
Hallelujah. He was blinking.
Ìyẹn nìkan ti tó yàn dìde.
That alone is okay for him to
Ó tó yàn dìde fúngbà kan.
It is okay for you to progress.
Ọ̀rẹ́ mi fún mi nínú ẹ̀rí.
I did not see no one to give me such money.
But kò sí ìfẹ́.
But there is no love.
Lẹ́ bá wo láàárín Ọlọ́lá Báyọ̀ àti gbogbo àwọn tó kù.
You see between Olola Bayo and the rest of them.
Kì í ṣe àwọn tó wà Ọlọ́lá ti bí àti Báyọ̀ ti bí o.
It is not, I'm not talking about the Olola here,
Ẹ̀tọ́ rí dá lè parí tán sí kẹlẹ́ máa bí wọ́n bí
so that you don't need to go and ask them.
Tẹ bá rí àtìyá ìyá àtìyá tó ń ta ìṣó.
And even the woman that sells
Ìṣó ta ti rà lọ́wọ́ oní ìyá oníṣó ní ọgbà yìí.
The nails we have bought from this woman for the construction of this house,
Bí wọ́n fi kan típà tó ń kérò lọ Abẹ́òkúta kú.
you will know it is so, so, so much.
Bẹ́ẹ̀ ló ń lọ pàkó lójojú pàkó lójojú pàkó.
And that is how she will be blinking her eyes, going from here and there.
Ẹ jọ̀ọ́, ẹ lo ìfẹ́.
Please make use of love.
Nígbà tó tún wá yá, ọmọ ìjọ kan tún wá join ní wa.
Later, one member now joined us.
Òun ni the leading ẹni tó ń ṣe ìṣó l'Ógùn State.
He is the only one that is leading in the manufacturing of
Nígbà tá a gbọ́ lẹ́nu ẹ̀sà, kí ni mo lè fi ṣọpẹ́? Ṣe ló yẹ ká tún gbé lọ sí factory yẹn kó lọ máa gbajà? Kó máa fi pick up kó káàkiri.
We ought to reintroduce her to where the music.
A lè introduce yẹn.
But we cannot introduce her
Ẹ̀bùn tó mú lọ kò dá padà wá san orí.
because the talent she used, she did not return.
Ẹ lọ nífẹ̀ẹ́ nípa láìfún yín.
Go and be.
Ẹnìyẹn wá sọ ń sìn pé ká má ra ìṣó mọ́ o.
And the person said,
Any project tá bá ti fẹ́ ṣe, ká kọ lẹ́tà sóhun.
that person said we should not buy, purchase nails again, that we should just write to him.
Hallelujah.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ nífẹ̀ẹ́.
Please make sure you love one another.
Ẹ tiraka àti nífẹ̀ẹ́.
Try to love one another.
Ta ló tẹ̀lé mi lọ sÓgbómọ̀ṣọ́?
Who followed me to Ogbomoso?
Ṣé pilot yẹn ti dé?
The pilot is here.
Bó ṣe ń bínú wa mọ́tò náà ló tún dúró wa mọ́tò, gbogbo ẹ̀ náà lọ àti lọ àti dé jẹ́rìí kan tó ṣe.
Thank God we are good.
Hallelujah.
Hallelujah.
Alàgbà,
Sir,
bọ̀dá, báwo nìrìn àgbà tí mo dé Ògbómọ̀ṣọ́, báwo làwọn èèyàn ṣe ṣe? Wọ́n sọ̀kò sí mi, wọ́n fẹ́ bá mi jà.
How was the journey to Ogbomoso? What does it look like?
Báwo ló ṣe rí? Kí ló rí kọ́ nínú ìrìn àjò yẹn?
West.
Ẹ jáde síta, wọ́n lẹ̀yìn mọ́bẹ̀ yẹn, jáde jáde, ẹ dúró bíi dóńgó yìí jáde. Hallelujah. Báwo nìrìn àjò yẹn ṣe rí? Ṣé o ti pàdé àwọn sẹ̀lẹ̀ ńláńlá bẹ́ẹ̀ yẹn rí? Ẹ sá. Okay.
Tí a ti kọ́ fẹ́ ra epo ní Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú pé bàbá sọ fún gbígbò jáde pé
Ẹ fi máìkì sẹ́nu dáadáa.
Ó ń ṣiṣẹ́.
Ní kí wọ́n step down. Báyẹn wá sọ́dọ̀ mi láti bẹ̀ ní bí ojú mi bá ní àwọn náà. Àwọn kan ti wà, wọ́n ti jọ ń gbèrò pé àwọn ní àwọn kan, àwọn ní àwọn kan. Àti bàbá dàgbà padà wá, wá wúlò sí gbàgbà. Bàbá tún dé ìtẹ́ ẹ̀ wò.
Àwọn èèyàn wá ń ṣọ́nà.
Hallelujah. Then báwo nígbà tí bàbá sọ fún ẹ, nígbà tí bàbá sọ pé ẹni tó kú sọ fún mi pé mo láti lọ gbàdúrà sílé kan tó gbòkú òun ọbẹ̀, kí wọ́n tó lọ tẹ̀ òun síbẹ̀, káwọn ọmọ tó fojú rí lẹ́yìn pẹ̀lú òkú òun lọ gbàdúrà síbẹ̀. Níbo la wà tí mo ti pè wọ́n?
Ìyanu ṣẹlẹ̀ lórí ẹ̀mí gan fúnra mi lẹ́nu. A wà ní abúlé Ẹ̀gbá ní UBA ní àwọn ọmọ bàbá pè pé ó ní dájú wà láwọn wà ní òkè. So bí Ọlọ́run dẹ̀ ti ṣe sọ fún, bí bàbá ṣe sọ fún bàbá tó kù láti ọdún láti pé wọ́n ní láti lọ gbàdúrà sílé. Ṣùgbọ́n òun láàrin ara mi pé báwo ṣe máa fly ní àbí tó tẹ̀ kí tẹ̀ wọ bí 200, mi ò pé mo tẹ̀lé débẹ̀ lẹ́jọ́.
Báwo lẹ ṣe fẹ́ débẹ̀?
Ìyanu yẹn wá ṣẹlẹ̀ sí mi gan, ó yẹ ara mi lẹ́nu. Like one hour adé Ògbómọ̀ṣọ́.
Ṣáájú àwọn ọmọ olókùú. Ṣáájú àwọn ọmọ olókùú.
Ṣáájú àwọn ọmọ olóògùn àwọn òye. Àbí ààbò títí di 1 a.m. Tẹ́lẹ̀ everybody náà ló ti bá bọ̀. Nígbà tó tún máa dàárọ̀ ọjọ́ kejì pé sáré wo wọ́n sì tún bàjẹ́.
Bàbá nínú ilé.
Nowhere.
Hallelujah. Then nígbà tí inú wa ń bí mi pé mọ́tò yẹn ń jowó mi ju àìní fúnra mi lọ. Mọ́tò gbèpo 800, ẹ bí i 80,000. Kí ló dé? Kí lèmi ti jẹ? Ẹ jẹ́ ká wẹ́ràn pé àbí kan tá lè jẹ ká máa jẹ́ bẹ́ẹ̀ lọ́jà rẹ̀. Mọ́tò orí mọ́tò yìí ti bàjẹ́ ni. So ajá wọ búkà. Ká tó wọ búkà, mo rí pé owó tó wà lọ́wọ́ mi ò lè wọ 300,000 mọ́. Ó yẹ kó owó wà lọ́wọ́ wa dáadáa.
Wọ́n wá ní báǹkì ti close. Báǹkì close kẹ̀, wọ́n ti ti gate. Wọ́n ti ti gate yẹn, wọ́n mọ̀ pé ẹ̀mí ti ṣí. Wọ́n ti sún irin sí. Wọ́n wò mí, wọ́n dẹ̀ tún irin sí. Mo ti gbọ́wọ́ sí gate ẹ̀ báyìí, gate ẹ̀ bẹ̀ ṣí fún ara ẹ̀. Wọ́n wá lọ bá wọn ní sábà wọn lè ṣe wọlé. Ah, mo fẹ́ rí mánéjà. Mo fowó. Àìsàn wọ́n ti close, wọ́n ti close account, wọ́n ti ṣe wọ́n. Mo fẹ́ rí mánéjà, young man, lọ sókè. Wọ́n dẹ̀ ṣe lọ bá mánéjà sọ̀rọ̀. Mánéjà ń tẹ̀lé bọ̀ straight. Pé wọ́n ní bàbá ti bẹ́ tán. Àtàbà ń wò Muslim lòun bọ̀ tó ń fáàní ẹ̀ lòun. Wọ́n ṣe ṣí gbogbo àwọn tó wà báńkì kan dìde dúró pé kí gbàdúrà fún wọn. Wọ́n ti gbàgbé closing hour. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo ìfẹ́ tá a ń lò yìí. Ọjọ́ mo ṣe máa sọ vision kan fún yín o.
I will tell you a vision.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ 1996 97.
Just like the prophecy.
Wọ́n lọ́jọ́ tó máa wá gbé mi lọ ń bì.
The day they will come to take me here,
Wọ́n ti máa wá ń lo òyìnbó, wọ́n á máa ṣọ́ àdúgbò yìí.
I will be in abroad, but they will be watching.
Ọjọ́ tó máa dé. Ẹni tó bá ti wá dé, aago 2 òru náà máa gbé mi lọ jòkó sí ìjókòó tá à ń sọ yẹn.
And as soon as 2 a.m., we are getting close to it,
Àti ń súnmọ́ bẹ́ẹ̀ o. Kẹ má rò pé a máa máa fìdí gbòdígbòdí ní báyìí lọ.
so that you don't think I will continue to be in your midst.
Mo sọ fún yín lẹ̀ ń sìn.
I have told you ahead
Kó má di pé ẹ ń kọ note lórí nǹkan tẹ ní.
so you don't begin to write.
Hallelujah.
Hey! Alágbára lọ́lọ́run mi. Lọ́lọ́run mi. Hey! Alágbára ní Jésù yóò. Ó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára. Ọlọ́run tí mo sìn. Ọlọ́run bóyá. Hey! Ọlọ́run tí mo sìn. Ọlọ́run ó ṣe é. Ọlọ́run tí mo sìn. Kì í ṣọlọ́run bóyá. I have a God who never fails. Hey! I have a God. Oh, I have a God who never fails. Who never fails. Forever is a miracle. Working God. Hey, is a miracle working God. Hey, is the Alpha and Omega. Is a miracle working God.
Hallelujah.
Hallelujah.
Mo tún fẹ́ bẹ̀ ẹ̀yin gbogbo ọmọ ìjọ.
I also want to beg you, members of the church,
Ẹ tinútinú dáríjì Àdúrà.
Please, I want you to forgive Adura.
Ẹ dáríjì Àdúrà fúnra yín.
We are getting there. I want you to forgive Adura yourselves.
Ẹ máa pè é.
We are getting there.
Ẹ máa bá sọ̀rọ̀.
I want you to call him and forgive him.
Mo ẹ̀mí ní kí n invite ẹ̀ padà wá lọ́sẹ̀ tá lò yìí.
The Spirit asked me to invite him back this last week.
Nígbà tó wọnú ọgbà tó wo ilé yẹn, ó dẹ̀ gbọ́.
As soon as he came into the yard, when he saw that magnificent big, he was shaking.
Ó lè ṣèkà fẹ́ni rere.
You cannot do evil to a good person.
Ṣé o lè ṣèkà fẹ́ni rere?
Can you do evil to
Tó bá nà ìka ẹyọ kan báyìí.
If you point a hand to someone, And what about the rest?
Eléyìí tó kù ńkọ́? Tó bá jí lówùrọ̀.
Adé máa wòran, ó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó ń bọ́.
Ní November tó ń bọ̀ yìí,
This November,
ní róòlù báyìí, níwájú báyìí, nínú àwọn mẹ́rin yìí,
this row, from this four,
wọ́n máa fẹ́ mẹ́nìkan lọ sí Germany.
They will come and pick someone to Germany.
Ní báyìí.
From this row I am watching, Amongst these four, one person will be taken to
Àwọn mẹ́rin yìí. Màá wá sọ fún yín ní January pé ẹnì yìí ti lọ.
And I will come back to tell you in January that this person has traveled abroad.
Hallelujah.
Mo bẹ̀ yín, ẹ jẹ́ ká máa lo ìfẹ́.
I beg you, let us begin to use love.
Ẹ lọ bẹ̀rẹ̀ lẹ́nìí.
Go and start it today.
Tẹ bá wọ mọ́tò tẹ́lí pé nǹkan tí dírẹ́fà wọ̀ ò dáa.
Whenever you enter into the vehicle and I'll just leave the rest money to him.
Ẹ fi change lẹ̀ fún. Tẹ bá lọ jẹun ní búkà.
If you go to eat at the buka,
Tẹ́lí pé ìdúró ní búkà yẹn ò ṣe dáadáa.
you see that the standing of the place is not good. Allow, leave Before you get home, you will get it back.
Kẹ tó délé. Ẹ rí gbà. Lóru àná, ẹ jòkó.
Yesterday night, please have your seat because we are rounding up.
Mo round it up. Ẹnìkan wá,
Somebody came.
ó ní bàbá àwọn olùṣọ́ ni.
He said his father is a shepherd.
Ó ló ti kú.
He said the father is late
Ìyá àwọn ìyàwó olùṣọ́ ni.
and the mother happens to be the wife of the shepherd before she died.
Nígbà tó wá di lálẹ́.
And as soon as it was done,
Tí a mọ̀ pé èmi fúnra mi ni mò ń so oúnjẹ mi torí ẹni tó bá fẹ́ pẹ́ láyé kò ní fi bí oúnjẹ tayò ta káìtì rádaràda.
I am the one that cooked my meal.
Ẹ wọ́n láti bójútó wọ́n bójútó oúnjẹ.
Whoever that wants to have a long life.
Torí tí wọ́n bá lọ kọrin fún ẹ tí pẹ́pẹ́yẹ bá jẹ́ òkúta omi ni ó.
If they are singing,
Abẹ́òkúta náà ti ń kọrú yẹn ní àlòkúta lọ́dọ̀ wa àti ẹ̀gbúdọ̀ jòkúta rárá rárá rárá.
And we are making them understand that we don't have stone at all.
Hallelujah.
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 Àwọn ọmọ olórí ọdẹ lè jòkúta.
Those child of the hunter, they can eat rock.
Hallelujah.
Hallelujah.
Àwọn àǹtí mi ìyá Ṣìkẹ́ lè jòkúta.
All those my auntie, Yashika, they can eat.
Omi náà máa fi ṣe bọ̀ kì í ṣe bí tèmi o.
They're not like me.
Mi ò fẹ́ jòkúta.
I don't want to eat stone.
Adéyẹmọ, má try àti jòkúta.
Adeyemo, don't try to eat stone.
Èkìtì ló ti wá, má jòkúta.
You are from Ekiti, don't eat stone.
Kò sábẹ́ òkúta tó òkúta ò sínú ẹ̀.
There is no Abeokuta except you have not eaten the rice from Abeokuta.
Àbí tó bá jẹ́ rice Abẹ́òkúta. Torí tó bá ti débì kan máa release ẹ̀ sí
Because as soon as it gets to a certain stage, they will release it.
Àwọn ló ń produce rice olókùúta.
Who are those that are producing rice that have stones?
Ní Abẹ́òkúta yẹn.
Abeokuta.
Ẹ̀yin lẹ sọ lábẹ́rẹ́ mi kọ́ ni mo sọ, yẹ́n nǹkan tẹ̀ mí sọ.
You see what I am saying?
Hallelujah.
Hallelujah.
Ìfẹ́.
Love.
Ètò àti lò ó.
It is good for you to make use of it.
Ẹnìkan wà lọ́jọ́ kan.
There is someone someday.
A jọ lọ ṣe labourer.
We went to do labor job.
A lọ gbé pókìtì, a lọ gbé pókìtì.
We were carrying the cement.
Wọ́n ṣe deck, wọ́n ṣe gbogbo àparí ọ̀sẹ̀ yẹn.
We were doing We got done with it.
Ìyàwó ẹ̀ ń bleed.
And the wife was bleeding.
Oyún bàjẹ́ lára ẹ̀.
And the pregnancy, it affects the work we were doing that day.
Ó affect iṣẹ́ tajọ́ gbà yẹn. Nígbà tí wọ́n parí ẹ̀,
After all things being done, and my pay was given, I gave it to him.
tí wọ́n sanwó tèmi fún mi, mo kó mọ́ tiẹ̀. Ó ní kí ló fẹ́ fi ṣe?
He said, "What does he want to use it?"
Ó ní ìyàwó ẹ̀ sì ìbò wà lọ́sibítù.
You said your wife is sick and is bleeding in the hospital. Okay, take my pay.
Ń wò báyìí.
He was surprised.
Máa mú.
I said, "Take it."
Ó ní kí ni wọ́n máa bọ̀dà.
Don't bother.
Thank God today.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Ẹ wo bí táwa lé.
Here we are.
Ẹ máa ṣe.
You should continue to give alms.
Tẹ́lẹ̀ o Jeremiah 29:11.
Then the book of Jeremiah chapter 29 verse 11.
Only the thought I have for you.
Ó ní èrò tí mo ní sí yín.
Èrò àlàáfíà ni.
Thought of peace.
Ẹ ṣe kíákíá.
Do all those things on time.
Ibi tá ń lọ yóò máa jìnnà mọ́.
Where we are heading to is not far at all.
It's not far again.
Kò jìnnà rárá.
Hallelujah.
Hallelujah.
Ẹ try, jẹ́ ká lo ìfẹ́.
Ẹ jẹ́ ká tiraka. Let us try to use love.
Ẹ ronú ọmọ ọlọ́mọ.
Think about other people.
Wọ́n ṣe parí ẹ̀.
As soon as things been done,
Mo dẹ̀ dá oúnjẹ mi sí méjì.
I shared my food into two
Mi ò wá yó mọ́.
and I was not filled.
Ilẹ̀ ti ṣú.
I wasn't satisfied.
Mo ní kán lọ gbé fọ́mọ olùṣọ́ yẹn.
I told them to go and give it to the Olùṣọ́ child and give it to him.
Kẹ́ lọ wá ọmọ olùṣọ́ yẹn jáde. Mo gbé fún. Tí ó ti gbà á.
Has he taken it?
Bá mi fomi sí o.
Please add water to it.
Bẹ́ẹ̀ mo tún wá fẹ́ wọ bẹ́ẹ̀.
When I was about to, around 9 p.m., I was tired.
Ní exactly 9 o'clock ó ti rẹ̀ mí. Olúwa ní dìde.
Lord said, "Stand up.
Lọ ṣe gbogbo iṣẹ́ tó máa fi níláárí fún.
Go and do all that is required for him to be successful.
Lọ ṣe lè, lọ ṣe lè, lọ ṣe lè, lọ ṣe lè, lọ ṣe lè. Má béèrè owó lọ́wọ́ ẹ̀.
Do not ask of any money from him. He doesn't need it."
Mo ní kán lọ wá wá.
I said, "Go and look for him."
Madam, ọmọ olùṣọ́ yẹn dà?
Madam. Where is that son or child of a shepherd?
Aago wo la kúrò lọ́fíìsì?
When did we leave office?
Tó
That was around 2 a.m.
Nítorí pé o jẹ́ ọmọ
Because you are the daughter of a shepherd.
Kí lèmi lénìí? Daddy ẹ ti wá, ó ti lọ.
What am I? Your father has come and gone, and I am still working.
Èmi sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí n parí ẹ̀ síbi tó dáa.
May God allow me to finish up at a good state.
Torí mo rántí pé àwọn kan ló máa, èmi ò ní ṣe bí ti bàbá Oyègbàmí, ayé ni máa kú sí. Mo ń tẹnu mọ́, ee, mo ń
Mò ń tẹnumọ́, mò ń tẹnumọ́ pé ènìyàn láṣọ mi.
Ilé mi ni máa wà.
I will be in my house.
Ẹ máa wá ní ẹ máa fi fóònù pé ayé káàkiri.
You begin to call yourselves.
Ọmọ ọlọ́mọ dìbò ti lọ.
You say, Omolomo, the boy is gone.
Kí la fẹ́ ṣe sí?
What do you want to do about it?
Hallelujah.
Hallelujah.
Tí bá ti ń bẹ mọ́, bá ti ń bẹ ìyàwó mi pé kó jẹ́ kí kémi kọ́ kú náà, kí n kú díẹ̀.
I used to beg my wife to He said, "No, we are going together."
Ó ní wọ́n tó tó dàmàjọ lọ lọ́jọ́ kan. Báwo ló ṣe máa rí iṣẹ́ tí mo ṣe tó bá tẹ̀lé mi?
How will you see the works of my hand if you follow me?
Dúró sẹ́yìn, dúró sẹ́yìn.
Stay behind.
Wà àwọn ọmọ yẹn bíi 20 years kó máa bọ̀.
Look after the kids for 20 years before you join me.
Ilé ta bá ní lọ́rùn, máa ti paint ẹ̀, máa ti faná sí, máa ṣe bí wọ́n.
All our houses in heaven, I would have had it and made everything ready.
Ẹ wá máa bẹ̀rẹ̀ sí ẹ máa bọ̀ díẹ̀díẹ̀.
You can.
Hallelujah.
Hallelujah.
Kí lẹ́rù ń pa ayé? Kò sí nǹkan nú ayé.
What do you think of this world? There is nothing about it.
Ẹ tètè ṣe nǹkan tẹ́ ní í ṣe.
Do all what you have to do on time.
Ẹ má fipá joyè.
Do not take chieftaincy by
Èmi ń ronú pé bí ká tó parí ọdún yìí.
I was thinking maybe before the end of this year.
A máa rí Àbí wọn ò tí ì jẹ grandmother.
Okay, we are thinking of getting Grandmother Celestial.
Wọ́n á rán red sórí black. Àti parí kọ́lọ̀.
Another level.
Ẹ jẹ́ kán jẹ grandmother Celestial.
Let there be position for Grandmother Celestial.
Tó bá dẹ̀ fẹ́ jẹ́ ká table náà máa jòkó sí tó bá dé church, wọn ò ní jòkó sórí chair.
So they will have to sit on the table
Àákan Tó máa jòkó tẹ̀sẹ̀, wọn ò ní délẹ̀. Àwọn jẹ́ grandma.
So that they will know that they are Grandma Celestials.
First, the last, to round it up, 4 John 4, First John 4:18.
Ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 18.
Proverbs 3, Proverbs 3, 3 to 4. Proverbs 3, 3 to 4.
Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 3 dé 4.
First John 4:18.
Bẹ́ẹ̀ ni ìwọ ó sì rí ojú rere. Proverbs 3:4.
Proverbs 3.
3:4.
And then 3 to 4.
3 from verse 3. Yes.
Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Sọ wọ́n mọ́ ọrùn rẹ, kí wọn kí ó sì wà ní wàhálà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn.
Hallelujah.
Hallelujah. First John. First John.
Yes. Hallelujah. Ọlọ́mọ sọ yẹn.
Ìbẹ̀rù
Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́.
There is no fear in love.
Àtọ́ ó fẹ́ ṣe mí níkà. Ó fẹ́ mọ̀ kò sí nínú ìfẹ́.
Have a negative thought when you are in love.
Ṣùgbọ́n ìfẹ́ tí ó pé.
Bẹ̀rẹ̀ láti 16 yẹn, láti 16 yẹn.
Àwa sì mọ̀, a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tó bá sì ń gbé nínú ìfẹ́, ó ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run nínú rẹ̀. Nínú èyí ni a mú ìfẹ́ tí ó wà nínú wa pé kí àwa tó lè ní ìgboyà ní ọjọ́ ìdájọ́. Nítorí pé bí òun ti rí, bẹ́ẹ̀ ni àwa sì rí ní ayé yìí. Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́. Ṣùgbọ́n ìfẹ́ tí ó ń pé ń lé ìbẹ̀rù jáde. Nítorí tí ìbẹ̀rù ní ìyà. Nítorí tí ìbẹ̀rù ní ìyà nínú. Ẹni tí ó bẹ̀rù
Ìbẹ̀rù ní ìyà.
There is suffering in love.
Hallelujah.
Hallelujah.
Ó bẹ̀rẹ̀ dáadáa o.
Ìbẹ̀rù
Tó bá ti lé akúrò fún yàn. Tẹ́lẹ̀ ẹ máa dájú padà. Ọlọ́run máa gbèjà. Ìbẹ̀rù ní ìyà nínú.
Ìbẹ̀rù ní ìyà nínú.
Yes.
Ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́.
Hallelujah.
Hallelujah. The one who is afraid is not is incomplete. Talking about love.
Àwa fẹ́ràn rẹ̀ nítorí òun tí kò fi ó kọ́ fẹ́ràn wa.
Yes.
Bí ẹnikẹ́ni bá wí pé
Ọ̀rọ̀ tí John 3:16. Onígbọ̀ngàn sọ̀rọ̀ ẹ má wá kàlọ́ má kàlọ́ má kàlọ́. Olóòtú kọ́ fún alọ́mọ rẹ̀.
Bí ẹnikẹ́ni bá wí pé èmi fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni.
Nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ti ṣe lè fẹ́ràn Ọlọ́run tí òun kò rí?
Hallelujah. Hallelujah. Mo ti kọ́ fún yín lẹ́ẹ̀kan pé ìfẹ́ ló tóbi jù o, káfẹ́ ẹnì kejì rẹ̀. Fẹ́ dáadáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti èyí ìdílé láti ní. Ẹ máa pera yín lé, ẹ máa pera yín.
Let us Begin to call yourself, check upon yourself.
Ẹ ní nọ́mbà ara yín.
Check yourself. Check.
Hallelujah.
Hallelujah.
Ẹ ní kí ni nọ́mbà ara yín.
It is good for you to have the numbers of one another.
When you look at what Jesus Christ experimented in the book of John 8, from 4 to 10, then Mark 5, 1 to 9, then Mark 5, verse 26 to 28. Yes.
4 to 10. Wọ́n wí fún un pé, "Olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà.
Àwọn nínú panṣágà ibi tó ti ń ṣe.
Nínú ṣíṣe pàápàá.
Jésù tí wọ́n bẹ̀rẹ̀ pé ẹni tó wà lórí ẹ̀dà wọn ló ti sá lọ. Tí àwọn tó wà láyé ìgbà ni wọ́n jọ ọmọ Èkó, ìwà Èkó làwọn yẹn mú fún Jésù kẹ́. Ẹni tó gbóbìnrin yìí fún ìjà wọn ló ti lọ.
Where is the person she was sleeping with? Where is the person? Where is the man?
Bàbá Augusta, bàbá Adídé, bàbá Jennifer ni Augusta, àbí kí lórúkọ mọ́ mi ẹ̀?
Latifa.
Ẹni pọ̀ nǹkan tó lè lọ́wọ́ Jésù ìdájọ́ bàbá láti ó sọ pé
See what they were asking Jesus. Contribute to it.
wọ́n béèrè lọ́wọ́ Jésù.
Where was the man that slept with this woman?
Jésù ló béèrè lọ́wọ́ ẹni tó gbóbìnrin ṣàgbèrè yìí dà. Wọ́n ní kí Jésù káwọ́ ìkáwọ́ ìbá tó lóbìnrin náà yẹ àti mú. Báwo lè ṣe mú?
How did you
Ǹjẹ́ nísinsìnyí, ǹjẹ́ nínú òfin Mósè pàṣẹ fún wa
Àwọn òsì jẹ́ kí Jésù sọ̀rọ̀. Wọn ò jẹ́ kí Jésù sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fi Mósè. Ẹnikẹ́ni tó bá ṣe pàṣẹ́kà.
Á sọ lókùúta. Ṣùgbọ́n wọ́n ti rí èyí ni wọ́n wí, wọ́n dán an wò kí wọ́n bá lè rí ohun láti fi sùn. Ṣùgbọ́n Jésù rẹ̀ sílẹ̀, ó sì fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi léèrè síbẹ̀síbẹ̀, ó gbé ara rẹ̀ sókè, ó wí pé, ẹni tí ó bá ṣe àìdẹ́ṣẹ̀ nínú yín, ẹ jẹ́ kí ó sọ ọ́ ní òkúta. Kí ó sọ òkúta lù ú. Ó sì tún bẹ̀rẹ̀ sí máa kọ̀wé ní ilẹ̀. Nígbà tí wọ́n sì gbọ́ èyí, wọ́n jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé ẹni tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti obìnrin nì.
Bẹ́ẹ̀ nígbà tí Jésù máa fi padà lálẹ́.
By the time Jesus came
Ó tún bá òfin lórí òru. Ó ní woman, where your accusers? Ó ní they won't come. Ó ní let me warn you, go and sin.
Wọ́n lọ, má ṣe dẹ́ṣẹ̀.
Hallelujah.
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 Ìfẹ́ bàbá wa wá látọ̀run.
Love came
Wọ́n máa ní ìfẹ́ fún wa látọ̀run. Àwọn ìyá àti bàbá lè dàgbà sọ́tọ̀ ẹ̀mí ò máa rí fẹ́.
Your parents
Wọ́n mà ló tiẹ̀.
It doesn't mean you should not use Use love.
Ló ìfẹ́ tiẹ̀.
Make use of it as
Ṣé bá wo Psalm 51,
Book of Psalm 51, verse 6 and 7.
7? Ó ní dá àyà tuntun sínú mi.
He said, "Create in me a new heart."
Fẹ́ kí ẹ̀mí òmìnira rẹ̀ kò fi gbé mi ró.
Use the right spirit within me.
Kí ló sọ?
Psalm 51, verse 6.
Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀.
Kíyèsí. Yes.
Ìwọ mú mi mọ ọgbọ́n. Ìwọ mú mi mọ ọgbọ́n.
Yes.
Fi ewé hísópù fọ̀ mí. Èmi ó sì mọ́.
Yes.
Wẹ̀ mí. Èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ.
Yes.
Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn. Kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi.
Yes.
Kí wọ́n kí o sì nu gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà tuntun
Hallelujah.
Hallelujah.
Bí ẹni kó wà ní inú ẹlẹ́mìí.
As you are listening to this sermon today,
Ẹ̀jẹ̀ Ọlọ́run kó dá àyà tuntun.
beg God to create in you a new heart that you be able to spend with your neighbor.
Hallelujah.
Ọlọ́run, kí o sì fi ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi.
Hallelujah.
Má ṣe ṣá mi tì
Ó ti tó, 7 to 10.
Deuteronomy chapter 7 verse 10.
Then Lamentation 3, 22 to 24.
Yí padà sí mi, kí o sì ṣàánú fún mi. Fi ipá rẹ fún ìránṣẹ́ rẹ, kí o sì gba ọmọkùnrin ìránṣẹ́bìnrin rẹ là. Fi àmì hàn fún mi fún rere, kí àwọn tí ó kórìíra mi kí ó lè rí i, kí ojú kí ó lè tì wọ́n. Nítorí ìwọ, Olúwa, ni ó ràn mí lọ́wọ́ tí ó sì tú mi nínú.
Hallelujah. Ephesians 2, 4 to 6.
Ephesians chapter 2 verse 4 to 6.
Ephesians 2, 4 to 6.
Éfésù orí kejì.
Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a sì ti fi gbà wá là. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀. Ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ó ń bọ̀ kí ó bá lè fi ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore ọ̀fẹ́ ni a ti fi gbà wá là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkálára yín, ẹ̀bùn Ọlọ́run ni.
Hallelujah.
Hallelujah.
First Peter 5, 6 to 7. Romans 8, 37 to 40. Romans 8,
Ìwé Róòmù orí kẹjọ
37 to 40.
ẹsẹ̀ 37.
Yes. 6 to 7.
Nítorí náà, ẹ rẹra yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kí ó lè gbà yín, kí òun kí ó lè gbé yín ga ní àkókò.
Ṣé owó tí wọ́n ní ìfẹ́ òkè ń sẹ̀? Ìfẹ́ òkè kí ń gbéraga.
Nítorí náà, ẹ rẹra yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kí ó lè gbé yín ga ní àkókò.
Yes. Yes.
Ẹ máa kó gbogbo àníyàn yín lé nítorí tí ó ń ṣe ìtọ́jú yín.
Yes.
Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín.
Yes. Ọ̀tá òdodo tí ó tún ramúramù.
The enemy of
Ó nìkan tí ó gbìyànjú mẹ́ta jẹ wà ló máa gbé pamọ́.
What the
Kò lè ṣe láì lọ́wọ́ ìyàwó rẹ̀. Ó lè ga tó wà ìwọ láìsí lórí iná. Gáàsì rẹ̀ ń jóná lọ́wọ́. Wàá jó ní pẹ̀lú àbúrú yìí. Ó lè tún wà sọ pé ní ẹgbẹ́ tó máa jẹ ọjọ́ mi ẹ̀kọ́ tó kúrò lé. Ẹ wo wàhálà.
Look at the trouble you
Ẹ wo kó láláyé ìgbàgbọ́ ti sọ̀rọ̀ ara rẹ̀.
Look at
Ọ̀rẹ́ ọlọ́lá kọ̀lẹ̀ kú Báyọ̀. Tí Báyọ̀ lè lọ dájọ́ bọ́ wá ẹ̀ mélòó lọ́lọ́lá fẹ́ jẹnu ráìsì jẹ̀ríkà mẹ́ta. Ẹ wo bí tọrọ gbà.
See where the matter is.
Ẹ má jẹ́ ká máa ronú fọ́lọ́run.
Tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí ohun ìsinsìnyí, tàbí ohun tí ń bọ̀, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Jésù Kristi Olúwa wa.
Nítorí náà, Ephesians 4:25. Nítorí náà, ẹ fi èké ṣíṣe sílẹ̀. Kí olúkúlùkù yín kí ó máa bá ọmọ sọ òtítọ́.
Ẹkún Jeremiah orí kẹta ẹsẹ̀ 23.
Àánú Olúwa tí àwa kò parun tán.
You are welcome to Celestial Half Hour Televisions.